Ṣẹ́rí nínú fọ́nrán ilé, ó yẹ ká tiẹ̀ mọ̀ pé kí nìdí tí ààrẹ Tinubu tó fi yọ subsidy, tó fi ṣe subsidy removal yìí tó ó kéde ní ọdún 2023, èyí tó gbégbá orókè. Èyí ní apá kejì ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀ nípa àwọn ìgbésẹ̀ tí ààrẹ gbé nígbà tó ti wọnú, tó ti dórí ipò ààrẹ látọdún 2023. Ṣẹ́rí, ìdí ni pé tí ó fi yọ, òótọ́ tí ó wà ń bẹ̀ tó fi yọ subsidy òun ni pé, ṣẹ́rí, bí ó lé ní 50 ọdún, ìyẹn 50 years plus, èyí tí ilẹ̀ Nàìjíríà tó yẹ pé ó lé ní $400 billion, $400 billion léyìí tá a ti fi ń kún owó ìkúnpá owó epo, èyí tá à ń pè ní fuel subsidy. Ṣe rí inú fọ́nrán mi lọ́tọ̀ ńjọ́ mi, màá ṣàlàyé ohun tó ń jẹ́ subsidy, torí táwọn èèyàn bá ń bá mi sọ̀rọ̀, mo rí pé àti inú comment tí bá ń rí, àwọn kan ò tiẹ̀ mọ̀ tó ń jẹ́ subsidy. Mo gbé ah, ṣé àwọn èèyàn mọ kínní rárá? Abájọ tí wọ́n kàn máa ń bú ìjọba. So àlàyé báyìí fáwọn èèyàn mi àtàwọn ọ̀dọ́ ló máa jẹ́ kí àwọn èèyàn máa mọ ohun tó ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, kẹ́ like, kẹ́ share fọ́nrán tí mò ń ṣe. Ó lé ní 50 ọdún, over 50 years, òun ni Nàìjíríà fi ń ṣe òfò dànù owó tí ó lé ní $400 billion lórí pé wọ́n ń fi ṣe owó ìkúnpá epo àti dọ́là wa tí à ń ṣe ní owó bẹ́kúngbà yẹn. Kò ń ṣe iye tó wà nìyẹn. Wọ́n fi owó pàṣẹ ó dàbí kí lè fẹ́ wó kẹ́ máa fi gbígbé dúró. Kò ń ṣe ibi tí ó yẹ kówó yẹn wà ń gbà yẹn nìyẹn. Ṣé wá rí láàrin bí wọ́n ṣe ń waste owó $400 billion yìí, kí ni nǹkan tó ń dá padà fún wa yàtọ̀ sí ààrẹ epo kéékèèké? A dẹ̀ ń ra, a dẹ̀ ń subsidy dọ́là wa, kò dẹ̀ wọ́n púpọ̀. Bó ti yẹ pé gbogbo wa náà kọ́ ni a ní agbára láti gba dọ́là tí ò wọ́n yẹn. Ọwọ́ àbókí owó tó wọ́n náà la mi gbogbo púpọ̀ ni wa máa ń gbà la máa lọ ń ṣe. Tó bá ń ṣe 200, 400 la máa lọ ń ṣe ń ta, kò ń ṣe iye kan náà. Ìyẹn lásán ó ń lé àwọn tó kó tó yẹ kó kó wá ṣokòwò nílùú wa, ó ń lé wọn sá, torí owó wa kì í ṣe owó tí ó yẹ kí wọ́n ná. Wọ́n máa short nínú iṣẹ́ wọn ni. Kí wá ní àdápadà ẹ̀ pẹ̀lú gbogbo subsidy tá à ń ṣe? Kò sọ́nà tó dáa. Gbogbo iná lè máa lọ South Africa, ẹ lọ Egypt, ẹ lọ America, ẹ lọ ya fọ́tò níbi tó fine. Ẹni pé ẹ wo àwọn Nàìjíríà ò túlù ṣe o. Owó tó yẹ kán fi ṣe ọ̀nà tó dáa kò sí. Owó tó yẹ kán fi tún iná ṣe ní ohun tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ ṣe lófin pé kí state, kí nìdí tí ọkọ̀ fi balẹ̀ pé náà máa dá ń sìn ni pé owó tí state ń gbà ó ti tó lọ́pọ̀ mẹ́ta. Wọ́n dẹ̀ ti fún wọn láǹfààní pé ó yẹ lọ ṣe ná. Abá ti ṣe, Èkó ti ṣe, àwọn kọ̀ọ̀kan ti ṣe iná tí wọ́n ṣe sì kò sí owó. Owó epo náà ṣàfihàn rọ̀sán. Refinery wa tí wọ́n tún ṣe tíṣẹ́ ń lọ lórí ẹ̀ lọ́wọ́ kò sí. Wọn ò rówó fi ṣe, wọn ò rówó sanwó oṣù àtàwọn allowance, àwọn gbèsè, flight debt, oríṣiríṣi gbèsè àrísan. Kàkà ká àrísan, epo àti àwọn nǹkan àlùmọ́nì wa òun la fi ń dá gbèsè padà. Àmọ́ gbogbo àwọn ààrẹ tó wà ń bẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí. Tinubu ló wọlé, òun ló wá fi àyà gba ọta àbọn ni ò jẹ́ kí Nàìjíríà kí ó já, kí owó Nàìjíríà ni ò jẹ́ kó já kulẹ̀. Òun ni ò jẹ́ kí àpò okòwò wa kó ti sojú dé tí a fi lọ bankruptcy, tá a fi lọ bankrupt. Ìyẹn ní àti ìgbà tó ti wọlé. Bí ò sí yẹn, ẹ wo tó ṣẹlẹ̀ sí Senegal, wọ́n ti wọ bankrupt. Eléyìí ni àwọn ìdí tí ó ṣe ń láti yọ subsidy. Àlàyé yìí, bó tiẹ̀ tí bí ò tiẹ̀ tí wà lẹ́kùnrẹ́rẹ́, mo ṣe kó lè wà nú ọkàn yín gẹ́gẹ́ bí ìdáhùn sáwọn kan pé ẹ ó ṣe lè yọ subsidy. Wọ́n láti yọ fún àwọn ìdàgbàsókè míì kí ó lè wọlé wá. Ìdí nìyẹn. A ní ká máa fọwọ́n fọ́nrán, ká máa fi ṣe ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́, orientation fún àwọn èèyàn wa ní èdè Yorùbá, èdè tiwantiwa, bóyá ihun tó ń pè ní títúnlù ṣe àtòṣèlú, bóyá tún yé àwọn èèyàn wa. So kókó ẹ̀ ní pé lẹ́yìn tẹ́ bàbá kókó ẹ̀ ní pé subsidy èyí tí à ń ṣe tí epo yẹn wálẹ̀, ó ń ṣe wá lọ́gbẹ́ láti inú láti ta. Ká ní pé ó ṣáyàn kéjẹ̀ máa yọ, ká má rí nǹkan fi di owó tó lé ní bíi 400 billion, ó kàn déédéé lọ páó. A ò rí nǹkan kan fi ṣe ju pé epo wálẹ̀ lọ. Ìlú wa ò dàgbàsókè, kò sí iná, kò sí ọ̀nà tó dáa, kò sí ilé ìwòsàn tó dáa. Bẹ́ẹ̀ dẹ̀ ni àní refinery. Kò wá sí olórí kankan èyí tó jẹ́ débẹ̀ kó wá yọ kúrò, nítorí wípé ó mọ̀ pé gbẹ́ni tó bá yọ nǹkan náà á dàrú, á dàrú mọ́ ìlú ò ní gbà. Wọ́n á ní pé ìlú ẹ̀ ò dáa. Tinubu nìkan òun ló dé ló wá ṣe é.
Tinubu ló wá dé, ló wá yọ, ló fi fún àtúntò lélẹ̀ fún ohun tí à ń sọ. Lóòótọ́ ó dúra o, kò bá yàn lára mọ́. Àwa náà ń wà kábàárà nǹkan kéékèèké lọ, àmọ́ ìlú wa ò ní dàgbàsókè. Ó tiẹ̀ jẹ́ pé idà tí Tinubu náà mú tó fi gé àwọn okùn tó ń fà wá sẹ́yìn, ó dùn àwọn èèyàn, ṣùgbọ́n ó ṣàṣe náà ni àdẹ̀mọ̀ kó ṣe. Nígbà tó wá ṣe, kí làwọn nǹkan tí ó wá rọ́pò epo yẹn fún wa? Epo tó wọ́n yẹn, kí làwọn nǹkan tó rọ́pò ẹ̀? Ẹ rí, ẹ̀yin náà rí gbogbo ọ̀nà mọ́ ṣe ń ṣe dáadáa. Ẹ rí gbogbo ibùdó ọkọ̀ òfurufú wa, àwọn port, àwọn airport wa, bó ṣe ń ṣe dáadáa. Àwọn ibùdó ọkọ̀ orí omi náà, àwọn port wa, ẹ rí bí wọ́n ṣe ń ṣe. Wọ́n tún ti approve àwọn port, deep sea port bíi mélòó kan fún àwọn state bíi mẹ́ta mẹ́rin kan, ìyẹn ní àìpẹ́ yìí. Ẹ̀yin náà ẹ wo ẹ̀rọ iná mọ̀nàmọ́ná wa bó ṣe ń lọ. Ẹ wò ó, ṣé nílé iwájú ilé tí yín nígboro tẹwà wọn tí wàá rin òpó telecom, òpó network síbẹ̀ tí ẹ máa máa tap, tí ẹ pé network á káàkiri ayélujára tó máa lọ geere láì ṣe dákúdájí èyí tá à ń lò tẹ́lẹ̀. Gáàsì á káàkiri, kò síbi tẹ́ ti ní ríra. Ṣẹ́yìn náà rí bí subsidy ṣe lọ, owó student loan tó ń yá àwọn ọmọléèwé yìí pé ẹ fi kàwé tán, tẹ bá kàwé yìí tán, tẹ bá ríṣẹ́ lẹ máa tó dá padà. 10% lọ́ máa máa yọ padà, kò dẹ̀ ní sí èlé níbẹ̀ nígbà yẹn tí wọ́n bá ń ṣe. Ìgbà tán bá dẹ̀ san gbèsè yẹn padà, wọn ò ní gbowó orí tax, wọn ò ní gbà ní ọwọ́ wọn. Ẹ̀yin náà rí gbogbo ohun tó yẹ kí wọ́n fi owó ṣe tí wọ́n fi ń ṣe. Ara àwọn èsì ẹ̀ ni pé lẹ́yìn pé ìgbà tó kọ́kọ́ yọ tí nǹkan wọn gooro, ṣe rí pé gbogbo ẹ̀ ti ń padà wálẹ̀ díẹ̀díẹ̀. Ṣe rí àwọn oúnjẹ tá a rà tó wọ́n gan gbà yẹn, ó ti wálẹ̀, ó ti dín sí ìdajì. Ìwọ náà mọ̀ lọ́kàn ara ìwọ tó ń takò jọba, ẹ̀wà, rice, tòmátò, gba àwọn nǹkan tó ń rà ń gbà yẹn, ìwọ náà mọ̀ kó ti wálẹ̀. Ó kàn ń lo agídí ọkàn ni. Everybody lórí pó wálẹ̀. Ṣé iye tá à ń rẹwà ń gbà yẹn, rice àti gàrí, ṣóun ló ṣì wà? External reserve, owó tá a máa ń ní nípamọ́ external tó máa fi júwe pé ìlú yìí okòwò wọn ń lọ dáadáa, ó ti lọ sókè sí. Owó tá a ní pamọ́ external reserve àti GDP growth wá ń sìn, ó ti wọ $67 billion ló ka papọ̀ mọ́ ètò ọrọ̀ ajé wa. Ṣé ó dà bẹ́ẹ̀ àbí ò dà bẹ́ẹ̀? Ẹ ṣé gan. Mo ní kí n ṣàlàyé eléyìí kí àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n tẹ́ ń wò mí àtàwọn míì náà kán lè gbọ́ yé ní Yorùbá. Ẹ bá mi pín dáadáa kó kárí káàkiri. Ẹ ṣé gan. Ẹ bá mi share, ẹ má gbàgbé o. Ẹ ṣé gan.